لبيك اللهم لبيك.
Asalaamu aleykum warahmatulahi wabarakatuh. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wo Sunna TV, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àkórí kan lóṣù kan náà la máa ń ṣe. Lóṣù tá a wà yìí, àwọn àlùfáà wa yóò máa bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ hajj. Báwo la ṣe lè ṣiṣẹ́ hajj ní àṣepé? Kí ni òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tí ó kọ́ wa nípa ẹ̀? Báwo la ṣe kọ́ Kaaba? Kí làwọn òfin tó dìrọ̀ mọ́ iṣẹ́ hajj? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa wò lórí Sunna TV, ìmọ̀lẹ̀ Islam ní gbogbo àgbáńláyé. Ẹ má gbàgbé o, ẹ máa wò wá kẹsì máa gbádùn wa.
لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن تبع سنته إلى يوم الدين، أما بعد. Adá ọpẹ́ fún Ọlọ́run, a yìn Ọlọ́run, a gbé ògo fún, a ṣe àsọ̀látù, atọrọ ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó bá ànábì, kó bá àwọn aráalé ànábì, kó bá àwọn sọ̀hábà ànábì. Ìkẹ́ yìí kó má mọ lórí wọn, kó bá àwọn ẹni tí wọ́n pa ọwọ́ lé àwọn sọ̀hábà, tí wọ́n gbé ẹsẹ̀ lé ìlànà ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ayé ó fi máa jáyé. A kí ara wa lórí ìkànnì ayélujára wọn amóhùnmáwòrán TV Sunna ti Yorùbá. Akíléeṣẹ́ náà tọ́lọ́wọ́n ọba ń lò ní sábàbí tí gbogbo ayé fi ń gbọ́ wa, tí gbogbo ayé fi ń wò wá. Iléeṣẹ́ náà, ọlọ́mọdé ó jóná, Ọlọ́run má dá yín dúró, má dá wa dúró. Àwọn ẹni tí Ọlọ́run ọba ń lò ní onísábàbí tọ́lọ́run ọba tẹ̀ wọ́n lórí ba tó ṣe wọ́n rọ̀, àwọn náà wá ṣe owó wọn rọ̀ fúnṣẹ́ Ọlọ́run látọ̀dọ̀ Alhaji Abdulrazak, ọmọ bàbá wa Seifuddin Saka Àríkọ́ṣe. Akínyìn o, afọlọ́wọn ọba kínyìn, àmọ̀rírì iṣẹ́ tí ọlọ́wọ́n ọba tì yín sí díẹ̀ tọ́lọ́wọ́n ọba ní kẹ́ ẹ máa ṣe. Ọlọ́run kó wọlá bágbára ẹ ṣe tó, àti pé èyí tẹ́ ń ṣe yìí ẹ fi ń gbé ẹ̀sìn ọlọ́wọ́n ọba ga ni, Ọlọ́run máa gbẹ̀yìn náà ga. Gbogbo ẹni bá ti ń náwó ẹ̀ sí ojú ọ̀nà tọlọ́hun, Ọlọ́run ti ní owó ẹ̀ ò ní tán, abudí ń tó mí, owó yín yóò máa pọ̀ sí o. Àwọn ọlọ́wọ́ bọ́tìnì nílé iṣẹ́ wa TV Sunna Yorùbá, àwọn tẹkinísíẹ̀n lọ́kùnrin lóbìnrin tí wọ́n ń tún wa ṣe, tí wọ́n ń tún ohùn ṣe, wọ́n ń tún àwòrán ṣe, tí àwọn èèyàn fi ń gba ti Sunna TV Yorùbá tí gbogbo ayé fi ń wò ó, tí wọ́n fi ń béèrè wípé ẹ ti kúrò lérí iṣẹ́ ní tẹ́ wà ní, ẹ ti kúrò lórí láyìn tẹ́ wà ní, ẹja wa sí ẹ ń ṣe é dáa nífi ń rí bẹ́ẹ̀. Ọlọ́run máa tìlẹ́yìn lẹ́yìn, máa gbé yín ga, máa padà lẹ́yìn yín. Gbogbo àwọn àfáà tí wọ́n ń wálé iṣẹ́ yìí, tí wọ́n ń wá ń fi ọ̀rọ̀ Ọlọ́run ọba kalẹ̀, Ọlọ́run bá san wọ́n lẹ́san látọ̀dọ̀ elétò Dr. Abdulrahim Shitu Thani, fíkà gbogbo àwọn àfáà títí ká wa náà tá à ń fohùn lélẹ̀ ń bí. Ọlọ́run ọba ò máa ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa, wá san wá lẹ́san. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run ọba nífẹ̀ẹ́ tìyín náà o. Owó tẹ́ fi máa ra káàtì tẹ́ fi máa wò wá, Ọlọ́run ọba kó máa bọ̀ yín láṣìírí ẹ̀, ọlá àti tóbi ti tọ́lọ́hún. Ẹ rí àkọlé ọ̀rọ̀ wa títí àyájọ́ ti tòní, Yóò lọ nípa ẹran ọdún iléyá gẹ́gẹ́ bí àsìkò tá ń bẹ. Akí Dr. Abdulrahim, a máa gbé wáàsí náà wá ní dédé àsìkò, ní dédé ìṣẹ̀lẹ̀. Nígbà táwọn alálàájì ń palẹ̀ mọ́ hajj, gbogbo ohun tá à ń gbọ́ náà ni nípa báwo la ṣe ṣe hajj, báwo la ṣe ṣe hajj, báwo la ṣe ṣe hajj. Gbogbo wọn ti wá bọ́ọ̀dì sí ìlú Mẹ́kà, wọn ò tún lè láǹfààní àti lè máa gbọ́ wa àti lè máa wò wá. Àwa tá ń bẹ ń lé láǹfààní àti lè máa wo TV Sunna Yorùbá náà ni wọ́n fi ṣẹ́ǹjì àwọn program, ni wọ́n gbé àwọn ohun tí ó jẹ mọ́ tàwa tá a wà ń lé, ìpalẹ̀mọ́ àwa tá a wà ń lé náà ni apẹ̀ràn ọdún á lọ yídì. Àkọlé tí wáàsí tòní náà ni ẹran ọdún, ìpìlẹ̀ níbo ló ti ṣẹ̀, ibo ni ti ń bọ̀ kó tó dásìkò ayé ànábì, kó tó wá dọ́dọ̀ tiwa náà nísìnyí. Kí là ń pè ní ẹran ọdún? Odihíyà, odihíyà, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Àti pé Ọlọ́run ọba pàṣẹ wípé ẹ pa ẹran ọdún, kí lóye, kí ni sábàbí àǹfààní tọ́lọ́run fẹ́ kọ́ wa tó fẹ́ yọ fún wa níbi ẹran ọdún náà pípa? Kí ni ń jẹ́ udhiya? Lọ́bọ̀wá nù ní ẹran ọdún, pípa ẹran ọdún, pípa ẹran ọdún. Udhiya orúkọ ni fún gbogbo ohun téèyàn ń pa, ìbáà ṣe ràkúnmí, ìbáà ṣe màlúù, ìbáà ṣe ẹran àgbò, àgùntàn, ewúrẹ́, ìtú àtoníranran ẹran tí ń bá ní gbélé téèyàn ń jẹ. Àwọn ẹran tá à ń pa níjọ́ ọdún àti ọjọ́ mẹ́ta tó tẹ̀lé ọdún tá à ń pè ní àyàmù tẹ̀sírík, takọ́rùbán ilallahi ta'ala, tá à ń pa tá a fi ń súnmọ́ Ọlọ́hun, òun náà máa ń pè ní òdìhíyà. Tí wọ́n bá sọ wípé òdìhíyà, òdìhíyà, orúkọ àwọn ẹran tá à ń pa lọ́jọ́ ọdún àti ọjọ́ mẹ́ta lẹ́yìn ọdún tá a fi ń súnmọ́ Ọlọ́hun, òun ní ń jẹ́ bẹ́ẹ̀. Níbo ni ẹran ọdún pípa, níbo ló ti wáyé, níbo ló ti bẹ̀rẹ̀? Bàbá fẹ́ sọ ìtàn ẹran ọdún pípa, á dá padà sí ọ̀dọ̀ ànábì Ọlọ́run Ibrahim aleyhi salam. Òun ló kọ́kọ́ pa ẹran ọdún. Ìtàn ẹran ọdún pípa yìí wá nígbà tó rí ìra ẹ̀ lẹ́nu àlápòhùn ń dúnbú ọmọ tọ́lọ́hun ọba fún òun tí ń jẹ́ Ismail. Àlá àwọn ànábì Ọlọ́run kò sí rọ́ńbẹ́, ó yàtọ̀ sí àlá táwa ńlá, ó yàtọ̀ sí àlá tí àṣetáni ó gbé wá fún yàn lẹ́nu oorun. Bí Ọlọ́run ọba bá fẹ́ pa àwọn ànábì Ọlọ́run láṣẹ nǹkan kan, inú pé kó rán màláíkà Jìbìrìlù sí lọ́ọ́ sọ fún kó ṣe nǹkan báyìí, kó ṣe nǹkan báyìí, kó ṣe nǹkan báyìí, lọ́ọ́ sọ fún kó má ṣe nǹkan báyìí, kó má ṣe nǹkan báyìí, kó má ṣe nǹkan báyìí. Àbí bẹ́ẹ̀ kọ́, yóò lálàá wípé òun ṣe nǹkan báyìí, òun ṣe nǹkan báyìí, Ọlọ́run ó pè sákèésí nù. Àbí kó lálàá wípé òun sá fún nǹkan báyìí, òun sá fún nǹkan báyìí. Àlá àwọn ànábì Ọlọ́run wáhàyí ni, iṣẹ́ ni látọ̀dọ̀ Ọlọ́run, ló fi jẹ́ wípé bí wọ́n bá lálàá, ọ̀rọ̀ yẹn ni kí wọ́n mú àlá ṣẹ. Falamma staslama li amrillahi, bàbá Ibrahim, ọmọ Ismail, bàbá àtọmọ wọn mú àdéhùn Ọlọ́run ọba ṣẹ, wọ́n mú àṣẹ Ọlọ́run ọba ṣẹ, pa ọmọ ẹ̀, ó sì gbé ìgbésẹ̀ ti tòótọ́ tí kìí ṣe fẹ́ẹ̀kì.
Láti lè pa ọmọ náà. Wàfàdáhù bísíbù bí kábùṣin azim. Ọlọ́run wá fi ẹran àgbò tó tóbi, Ọlọ́run fi ṣe pààrọ̀ fún. L'Al-Qur'ani fi sọ wípé wafadaynahu bidhibuhin azim. Nígbà tá a rí wípé ó ṣe ohun tá a ní ó ṣe, a fi ẹran tó tóbi, àgbò tó tóbi, a fi ṣe pààrọ̀. Èyí ní jẹ́ ti Ànábì Ibrahim. Ṣùgbọ́n Ànábì wa Muhammad nínú Islam, ẹran ọdún pípa Ọlọ́run ọba ṣe ní ẹ̀tọ́ fún Ànábì wa Muhammad ní ọdún kejì tí ànábì kò nílùú Mọ́kà tó ṣe hijira lọ sí ìlú Madina. Náà ni àṣẹ wípé pa ẹran ó wáyé. Gbogbo àwọn àfáà mùsùlùmí wọ́n pẹnu pọ̀ sórí wípé ká pa ẹran ọdún súnà tá a kàn nípa ni fẹ́ni tó bá nágbára àti lè rà kò gbọ́dọ̀ má rà. Súnà ní ìpele ìpele, súnà tó gbé pẹ́ẹ́lí ta kàn nípa, ṣùgbọ́n fẹ́ni tó bá nágbára ẹ̀ náà ni ẹran ọdún pípa ló jẹ́. Ìtọ́ka táwọn àáfàá wa mú wá nínú Alukur'ani tí fi ń rinlẹ̀ fún wa wípé ẹran ọdún pípa súnà tó fẹsẹ̀ rinlẹ̀ ni. Náà ní gbólóhùn Ọlọ́run tó sọ fún Ànábì wa Muhammad ní ọjọ́ ọdún léyá lọ́dún kejì tí ànábì ṣe hijira kó lu Mẹ́kà lọ sí ìlú Madina. Ọlọ́run ní fasalli li rabbika wanhar, dìde kó o lọ kírun fọlọ́run kó o sì dú ẹran, kírun fọlọ́run kó o sì dú ẹran fọlọ́run. Kí wá ní òye, kí ni ọgbọ́n, kí láǹfààní tá a fẹ́ rí níbi ṣíṣe ẹran ọdún pípa, ṣíṣe pípa ẹran ọdún ní ẹ̀tọ́ fún wa nínú Islam? Bọ́lá wọn bá bá pàṣẹ nǹkan nígbà míì, Ọlọ́run á sọ ìdí tó fi pàṣẹ, Ọlọ́run á sọ fún wa. Nígbà míì Ọlọ́run á dákẹ́ sórí ẹ̀, àwa fi àyè ńlẹ̀ fún àwa mùsùlùmí, a fi àyè ńlẹ̀ fún àwọn àfáà tí wọ́n gbọ́ Kùránì yé kí wọ́n máa ronú sí kí ló fà á tọ́lọ́run bá fi ṣe báyìí. Àwọn àfáà ronú látara àwọn àyà tó pọ̀ lára ẹran ọdún pípa. Àwọn àfáà ronú látara bí a ṣe ṣe ẹran ọdún tá a bá pa. Àwọn àfáà ronú látara bá a ṣe lora wa sí lọ́jọ́ ọdún. Wọ́n ronú gba ọ̀nà tó pọ̀ ni wọ́n fi wá yọ jáde fún wa ìdí pàtàkì tọ́lọ́wọ́n ọba torí ẹ̀ tó fi ní ẹpẹ̀ràn ọdún. Nínú òye táwọn àáfàá mú jáde fún wa tí àwọn àyà míì tí ń tọ́ka rẹ̀ tí ń fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ náà ni wípé Ọlọ́run ọba ní ẹpẹ̀ràn ọdún ìhìyà sunnati sayyidina Ibrahim alayhi salam. Ọlọ́run ní ẹpẹ̀ràn ọdún kò fẹ́ kí ìlànà súnà Ànábì Ibrahim kó parun.
Ọlọ́run ọba ń fẹ́ ká jí súnà ànábì Ibrahim tí ń jẹ́ ànábì àgbà fún gbogbo àwọn ànábì Ọlọ́run. Ọlọ́run ò fẹ́ kí ìlànà tó gbé kalẹ̀, kí ìlànà náà kó parun. Lọ́lọ́run fi sọ fún Ànábì wa Muhammad nínú Al-Qur'an, ó ní thumma awhayna ilayk, lẹ́yìn gbogbo ohun tá a ṣe fún rẹ̀ ànábì, aránṣẹ́ sí rẹ̀ ànábì, anittabi' millata Ibrahim hanifa, ìlànà ti Ànábì Ibrahim, ẹ̀sìn Ànábì Ibrahim, ẹ̀sìn tó jẹ́ wípé Ọlọ́run ọba nìkan náà ló ń sìn. Ẹ̀sìn Ànábì Ibrahim kì í ṣe ẹ̀sìn àdàlú, ẹ̀sìn ni náà ni Ọlọ́run ọba ní kí ìrẹ́ ànábì kó tẹ̀lé. Ànítàbí millata Ibrahim hanifa, ẹ̀sìn tó jẹ́ wípé ní tìtorí Ọlọ́run la ṣe ń ṣe. Wa ma kana minal mushriki. Ànábì Ibrahim kìí ṣe kèfèrí, ẹ̀sìn náà ni kí wọ́n náà ó ṣe. Ìwọ náà ṣe kèfèrí, ìwọ náà ṣe sí aládàlú. Bẹ́sẹ̀ ànábì ò ṣe gbà wípé ká sí nǹkan, bẹ́sẹ̀ Ànábì Ibrahim ò ṣe gbà wípé ká sí nǹkan míì mọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni ẹ̀sìn rẹ̀ ànábì tí ń jẹ́ sí Islam tó gbé wá kìí ṣe ẹ̀sìn wípé ẹ pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run. A lè wá rí nínú àwọn ẹni tí ń tẹ̀lé rẹ̀ ànábì lónìí tí wọ́n ń pera wọn ní mùsùlùmí, tí wọ́n jẹ́ ẹ̀sìn alátasí, wọ́n jẹ́ ẹ̀sìn aládàlú, wọ́n jẹ́ ẹ̀sìn gbogbo ńṣe. Àmọ́ rẹ̀ ànábì, eré ìlànà bàbá tiẹ̀ Ibrahim, eré ìlànà náà ni wọ́n wà. Wa ma kana minal mushrikin. Ibrahim kì í ṣe kèfèrí, kì í ṣe ẹlẹ́sìn àdàlú, bí ìwọ ànábì gan alára ó sì ṣe ẹlẹ́sìn àdàlú. Bàbá wa Al-Ibn al-Jawzi ó sọ fún wa nù tírà ẹ̀ tí wọ́n ń pè ní Zadul Musayyar. Bàbá yìí sọ fún wa nínú tírà ẹ̀, tafsiri ẹ̀, ó ní mílàtà Ibrahim tí Ọlọ́run ọba sọ ń bí yìí, ẹ̀sìn Ibrahim ni Ọlọ́run gbà lérò. Ká wá tẹ̀lé, kí ànábì wá tẹ̀lé ẹ̀sìn Ànábì Ibrahim. Ìlànà ọ̀nà méjì ló pín sí, gbólóhùn méjì làwọn àfáà sọ mbẹ̀. Àwọn àfáà kan sọ wípé gbogbo ohun tó jẹ mọ́ ìjọsìn nínú ìlànà ti Ibrahim náà ni Ọlọ́run ọba sọ fún ànábì wípé kó tẹ̀lé, àyàfi èyí tó pa láṣẹ wípé kó fi ńlẹ̀ kó má ṣe. Èyí ni ohun tó fojú hàn, èyí náà ni tafsiri tó gbajúmọ̀ nínú àwọn tafsiri àyà yìí. Ọ̀rọ̀ kejì táwọn àfáà sọ tí Ibn Jawzi sọ fún wa, ó ní ànítàbí millata Ibrahim hanifa. Ọlọ́run sọ fún ànábì wípé kó tẹ̀lé ìlànà ti Ibrahim níbi kó bọ́ pa kó bọ́sẹ̀ níbi ẹbọ, kó má pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run, wàtàdáyú níbi Islam, kó fọwọ́ mú Ìsìlámù nìkan, nítorí Ìsìlámù ni Ibrahim wá ṣe. Léyìí tí ń tọ́ka wípé ẹ̀sìn tí ànábì gbé wá fún wa tí ń jẹ́ Islam, ẹ̀sìn àwọn ànábì Ọlọ́run ni, kìí ṣe sí àjèjì. Ìsìláàmù ni gbogbo àwọn ànábì Ọlọ́run ni wọ́n wá sìn.
Ìsìláàmù yìí, ìsìláàmù ẹ̀sìn kan ni tí ò mọ káṣẹbọ fi kún Ọlọ́run. Ayé tiwa lónìí la dé, la bá mùsùlùmí tí ń ṣẹbọ, a bá mùsùlùmí tí ń ṣe égún, a rí mùsùlùmí tí ń ṣorò, a rí mùsùlùmí tó gbafá, a rí mùsùlùmí tí ń ṣe yemọja. Lọ́dọ̀ tiwa náà láti rí mùsùlùmí tí ń ṣọ̀ṣun. Àní tabi'i millata Ibrahim hanifa, tẹ̀lé ìlànà ànábì Ibrahim, ẹ̀sìn tó ṣe tó jẹ́ wípé Ọlọ́run ọba nìkan náà ló sìn, wàtàbárù ominal àwòsáni, tó sì jìnnà sí gbogbo ohun tí ń jẹ́bọ. Ọ̀rọ̀ ni bàbá wa Jáfárì Tọ̀bàrí ló sọ bẹ́ẹ̀ nínú tírà tiẹ̀. Àwọn àfáà tó mú tọ́ka láti inú àyà yìí wípé àṣẹ ni ajùlọ, àṣẹ ni tó ju ni lọ lè tẹ̀lé ẹni tí ó jù lọ. Ìtìbáhùn lè mọ̀fùdúl, ẹni ọlá wa pọ̀ ju tiẹ̀ lọ, àṣẹ àlèwò kọ́ṣe. Nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ló nọ́lá ju gbogbo àwọn ànábì Ọlọ́run ọba lọ títí kan Ibrahim. Ṣùgbọ́n Ọlọ́run ọba wa pàṣẹ wípé tẹ̀lé Ibrahim, sábà wípé ó ṣe àgbà ẹ níbi ẹ̀sìn yìí, ó ṣe àgbà ẹ níbi ọ̀rọ̀ òdodo. Ibrahim ò gba ẹbọ láyè. Ibrahim torí wípé àwọn òbí ẹ̀ ń ṣe ẹbọ, ó yàn wọ́n lódì. Lọ́lọ́run fi ní ànábì Ibrahim ní kò jọ ò bó fẹ́ bó o ṣàgbà ẹ̀ níbi ọlá. Ẹlẹ́ẹ̀kejì nínú òye tọ́lọ́wọ́n ọba torí ẹ̀ ṣe ẹran ọdún pípa ní ẹ̀tọ́ fáwa mùsùlùmí, àtàkọ́rúbù ilallah. Ọlọ́run ní ká pa ẹran ní tìtorí àti súnmọ́ wọn Ọlọ́run. Wà ìzìhárì tawhidil khalis, Ọlọ́run ọba sì ń fẹ́ ká fi ìṣe Ọlọ́run ọba lọ́kàn tí kan mi ò dìrọ̀ mọ́, nǹkan mi ò so mọ́, Ọlọ́run fẹ́ ká fi hàn. Ọlọ́run ọba ń fẹ́ wípé ẹran ọdún tá a fẹ́ pa ni a fẹ́ fi tẹ̀lé tọlọ́run ni, a sì fẹ́ súnmọ́ Ọlọ́run pẹ̀lú ẹ̀jẹ̀ tá a fẹ́ dà lẹ̀, ta'abudan lahu, Ọlọ́run la fẹ́ fi sìn, a fẹ́ pa sójú nǹkan kan, Ọlọ́run nìkan la fẹ́ fi sìn. A fẹ́ fi Ọlọ́run ọba, a fẹ́ gbórúkọ Ọlọ́run ọba ga, a fẹ́ fi hàn ayé wípé àṣọ lọ́lọ́run, ló fi jẹ́ wípé bàbá dúnbú ẹran àfi ká sọ wípé Allahu Akbar. Níbi ìgbà fẹ́ dúnbú ẹran ni tá a dúgbò lóhùn pé Allahu Akbaru, bisimilahi rahmani rahim, àbí ká sọ wípé bisimilahi Allahu Akbar, àfi hàn ayé wípé Ọlọ́run là wá forúkọ ẹ̀ pa o, Ọlọ́run la fi kíní yìí súnmọ́ o, àpá fáwọn bàbá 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 tó ti kú o, àfijọ́sìn fòóṣà o, àpá fàṣetánì o. Fanusuku húnà, ẹran tá à ń pa lọ́jọ́ ọdún, la yakifu inda kaonihi zabuhan bi qasdil akli awil intifa, kò dúró níbi pé ká dú ẹran kárí jẹ ká jàǹfààní lára ẹran ẹ̀.
Bal huwa ibada, ìjọsìn lẹ̀ran yìí jẹ́, ẹran léyà ìjọsìn ni. Wàtọ́ ìtẹ̀lé tọlọ́hun ni. Yubutaga biha wajhullahi ta'ala. Kò sí ohun tá à ń torí ẹ̀ pa, kò sí ohun tá à ń ran kàn lórí pípa ẹran tó ju wípé a fi ń wá ojú rẹ̀ Ọlọ́run. Wà naili maridọ́tì rí ìyọ́nú Ọlọ́run la fi ń wá. Wàtẹ̀rìsí ma'anil ikhlasi, a sì fẹ́ fi rinlẹ̀ ohun tí ń jẹ́ wípé ẹ̀yin ṣe nǹkan nítorí tọlọ́run. Wal khudu'u lahu, à ń fi ẹran yìí a fi ń ṣe ìfilọ́lẹ̀ wípé Ọlọ́run ọba náà ni ajúbà fún. Àwọn ohun táwọn torí ẹ̀pẹ́ ẹran àwọn kan nù. Ọlọ́run ọba sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní fasalli li rabbika wanhar, kírun fọba tó dá ọ, kó o sì pa ẹran fọba tó dá ọ. Ọlọ́run tún sọ fún Ànábì wa Muhammad láyé mi, ó ní inna sọlá kúl rẹ ànábì máa sọ lẹ́nu, jẹ́ ó bọ́ lẹ́nu ẹ̀ lọ́mọ̀ dájú wípé inna salati, sọ wípé ìrun tí mò ń kí o, wa nusuki, ẹran tí mo sì ń pa, ìbáṣe yìí tí mo pa nígbà mo bọ́ ara mi kalẹ̀, mo bá aṣọ ara mi kalẹ̀, ìbáṣe yìí tí mo pa ní ọjọ́ ọdún léyà, wà màháyáì, ìṣẹ̀mí mi, wà mamati, ikú mi, lillahi rabbil alamin, tọ́lọ́wọ́n ọba ní ọwọ́ ọlọ́wọ́n ọba ní bẹ. Ọlọ́wọ́n ọba ló ní ìrun mi tó fẹ́ gbà á, òun náà ló ní ẹran tí mo fẹ́ pa, òun ló fẹ́ gbà á, òun náà ló ní ayé mi, kò sẹ́ni tó lè pa mi àfọlọ́hun. Wà mamati, ikú mi, òun náà ló ní ayé mi, ikú mi, ààyè mi, ikú mi, ọwọ́ Ọlọ́run ní ń bẹ. La sharika lah. Ó ní kò sí ọba kan lẹ́yìn Ọlọ́run. La sharika lahu, kò sórogún pẹ̀lú Ọlọ́run. La sharika lahu, kò sí nǹkan míì tá ń bọ pẹ̀lú Ọlọ́run. Wa bidhalika umirtu, èyí tọ́lọ́run ọba pa mí láṣẹ ní o. Ó ní ṣòwò Ọlọ́run ọba lọ́kan. Ó ní bí n bá kírun, Ọlọ́run ní kí n ké fún. Ó ní bí n bá dúbú ẹran, Ọlọ́run ní kí n du fún. Ó ní kí n lọ gbà wípé ayé mi ọwọ́ Ọlọ́run ní ń bẹ, ikú mi ọwọ́ Ọlọ́run ní ń bẹ. Rabbil alamin, ọba gbogbo ayé, ọba tó dá gbogbo nǹkan. La sharika lah, ọba tí mò ń ròyìn ẹ̀ yìí kò ní orogún o, kò ní gbákejì o, kò ní bá ń ṣe o. Wa bidhalika umirtu, èyí lọ́lọ́run ọba pa mí láṣẹ pé kí n ṣe. Wa ana awwalul muslimin, èmi ni mo sì jẹ́ àkọ́kọ́, àbí kí n tẹ̀ mọ́ ẹbí Ọlọ́run pa mí láṣẹ pé kí n máa bẹ nínú àwọn mùsùlùmí àgbà, mùsùlùmí àkọ́kọ́, pé mùsùlùmí kan ó jáde tí ò pa nǹkan mọ́ Ọlọ́run, ìwọ ni kó jẹ́ àkọ́kọ́. Jẹ́ kémi àti ẹ̀ máa bẹ́nu àwọn mùsùlùmí àkọ́kọ́. A rí wípé èyí tá a wí yìí nǹkan nípa fún wa, ṣíṣe nǹkan nítorí tọlọ́hun, gbígbé ìnígbàgbọ́ ṣáájú fi ṣe nǹkan, ló fi jẹ́ wípé ẹran ọdún kọ́ la fẹ́ lò, ẹran kọ́ la fẹ́ lò, bí kìí ṣe wípé wọn atorí ẹ̀ ṣe àpẹran ní tìtorí a fẹ́ jẹ ẹran. Bó bá jẹ́ pé a fẹ́ jẹ ẹran ni, a lọ bu ẹran àbùtà.
Lọ́dọ̀ àwọn alápàtà. Ṣùgbọ́n bẹ̀rù Ọlọ́run, ìsúnmọ́ Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run ọba lọ́kan nínú tá a fẹ́ pa yìí, òun làkọ́kọ́ ohun tọ́lọ́run ọba fẹ́ lò lọ́dọ̀ wa tó fi sọ wípé ẹ pa ẹran ọdún. Ẹ máa bá wa ká lọ, ẹ̀yin jama.
Warahmatullahi wabarakatuh. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí òye tá à ń kà fúnra wa, tọ́lọ́wọ́n ọba torí ẹ̀ sọ wípé ẹ pa ẹran ọdún. Ọlọ́wọ́n ọba ní ká pa ẹran ọdún láti lè fi súnmọ́ òun Ọlọ́run àti láti lè fi hàn iṣẹ́ Ọlọ́run ọba lọ́kan. Àyà ń bẹ nínú Al-Qur'ani tọ́lọ́wọ́n ọba sọ fún wa tó fi tọ́ka wípé ẹran ọdún tá a fẹ́ pa yìí, àníyàn wa láti dá a lórí ẹ̀. Ọlọ́run sọ fún wa wípé lan yanala Allaha luhumuha, lan yanala Allaha luhumuha wala dima'uha. Ẹran tẹ́ fẹ́ pa ni, Ọlọ́run ọba ò nídìí ẹran tó fẹ́ jẹ, kò nídìí ẹ̀jẹ̀ ẹran tó fẹ́ fi wẹ̀, kò nídìí láti mú ẹ̀jẹ̀. Walakin yanaluhu taqwa minkum. Èyí tó fẹ́ dọ́dọ̀ Ọlọ́run, èyí tọ́lọ́run ọba fẹ́ nílò tí ó jàǹfààní fẹ́yìn náà náà níbẹ̀rù Ọlọ́run tẹ torí ẹ̀ pa. Kadhalika sakharaha lakum. Báyìí náà ni àwa Ọlọ́run àtẹ àwọn ohun tẹ fẹ́ pa lẹ́ran àtẹ lórí ba fún yín. Ràkúnmù lẹ fẹ́ pa ní, Ọlọ́run ọba tẹ́ lórí ba, ó ní kó rọrùn láti pa. Màálùú lẹ fẹ́ pa ní, bó ṣe lè wò ó nágbára tó, Ọlọ́run ọba rọ̀ ọ́ fún wa láti pa. Ẹran lẹ́sìn fẹ́ pa ní, ewúrẹ́ ní, àgbò ní, kárakára ní, èyí ò wò ó jẹ́, Ọlọ́run ọba tẹ́ lórí ba fún wa láti pa. Litukabirullaha ala ma hadakum. Ọlọ́run wa sọ fún wa wípé ọjọ́ ọdún, ọjọ́ tá à ń gbọ́ Ọlọ́run ọba ga ni. Ẹ máa gbọ́ Ọlọ́run ọba ga, ẹ máa porí Ọlọ́run ọba, ẹ porí Ọlọ́run sórí ohun tẹ́ ẹ fẹ́ pa. Ẹ máa porí Ọlọ́run, ẹ máa dúpẹ́ fọlọ́run, ẹ máa yìn Ọlọ́run lórí ìmọ̀nà tó wọn Ọlọ́run ọba ṣe fún ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin mùmìnì, tó ní ẹ jẹ́ ẹni tí ń ṣe Ọlọ́run ọba láṣo, tó ní ẹ má pa nǹkan míì pọ̀ fọlọ́run, ẹ dúpẹ́ fọlọ́run lórí ẹ̀, ẹ gbọ́ Ọlọ́run ọba ga lórí ẹ̀. Bàbá wa Ibn Kathir ó sọ nínú tafsiri ẹ̀, tafsir Qur'an Azim, ó ní Ọlọ́run ọba ṣe ẹran pípa, ìbáṣe ẹran àdáyá náà ni ẹran wípé abọ́ ara mi kalẹ̀ tá a máa ń pa ní Mọ́kàní ní Mínà, ìbáṣe ẹran ọdún tẹ̀yìn náà máa ń pa lẹ́yìn tẹ́ wà ń lé. Litadhkuruhu inda zabuhiha. Ọlọ́run ní ẹ máa pa ní tìtorí kẹ́ ẹ lè rántí Ọlọ́run nígbà ẹ bá fẹ́ ń dúnbú ẹ̀. Ẹ rí wípé àwọn ẹlẹ́sìn àdàlú ọ̀pọ̀ wọn yìí dá ẹran léyà pa ní tìtorí Ọlọ́run ọba ò fi ká pèrè Ọlọ́run wípé Allahu Akbar, bismillah, Allahu Akbar, Ọlọ́run ò fi rọ̀ wọ́n lọ́rùn. Wọn a máa pe àwọn àáfàá wá bá wọn parí. Sọlọ́run mà níyàn wọn, agbára wọn lè pa ẹran, ṣùgbọ́n àṣetánì tí ń lídìí wọn ò fẹ́ kí wọ́n sọ wípé bisimilahi Allahu Akbar, ní tìtorí àwọn èyí tí wọ́n ti pa, tí wọ́n ti pa, tí wọ́n ti pa lórúkọ òòṣà. Fa innahu li khaliqu, ọba tá ń porúkọ ẹ̀ nígbà fẹ́ pẹran, òun náà ni ọba tí ń dání, òun náà ló dá wa ẹ̀dá. Wàrọ́ọ́zíkù, ọba yìí náà lọ́ba tí ń boni láṣìírí tá a fi rówó ẹran ra. La yanaluhu shay'un min luhumiha, kò sí ohun tí ń dọ́dọ̀ Ọlọ́run nínú ẹran tẹ́ ẹ pa, bó ṣe lè wù kẹ́ran ó pọ̀ tó lágbàáyé, kò sí èyí tó dọ́dọ̀ Ọlọ́run ọba ń bẹ̀. Wala dima'uha, bẹ́ẹ̀ sì ni ẹ̀jẹ̀ kò dọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba ò nílò ẹ̀jẹ̀, kò nílò ẹran. Fa innahu ta'ala huwa al-ganiyyu amma siwa. Ọlọ́run ọba, ọba bọ́lá gíga, ó rọrọ̀ sí ẹ̀dá, kò nídìí ẹ̀dá, kò nídìí ìjọsìn ẹ̀dá. Bó bá ní kí ẹ̀dá kó jọ́sìn fóun, ó ní kó jọ́sìn fóun ní tìtorí kí àǹfààní ìjọsìn kó lè padà sọ́dọ̀ ẹni. Lásìkò jahili kí Ìsìlámù ó tó dé, bí wọ́n bá dúnbú ẹran fún àwọn òòṣà wọn, fáwọn Ọlọ́run wọn, wọ́n á múnú ẹran náà, wọ́n á fi sórí òòṣà, gẹ́gẹ́ bí àwọn mùsùlùmí aládàlú ṣe ń ṣe lónìí. Mùsùlùmí gbogbo ń ṣe, báwọn náà bá pa ẹran fóòṣà wọn, wọ́n á mú díẹ̀ nú ẹ̀, wọ́n á gbọ̀n sórí ẹ̀, lẹ́yìn tó sì jẹ́ wípé àwọn òòṣà tí wọ́n mú oúnjẹ sórí ẹ̀ yìí, wọn ò lè jẹ. Wàdọ́dọ̀ hu alayha min dima'iha, wọ́n á sì mú nínú ẹ̀jẹ̀, wọ́n á kán ẹ̀jẹ̀ ẹran tí wọ́n pa, wọ́n á kán sówó òòṣà. Ọlọ́run wá ń sọ fún ànábì wípé Ọlọ́run ò nídìí ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ sì ni kò nídìí ẹran, gẹ́gẹ́ bí àwọn òòṣà àti àwọn ẹ̀sìn aládàlú, àwọn ẹlẹ́sìn aládàlú ṣe ń fi ẹran sórí òòṣà tiwọn, tí wọ́n ń fẹ̀jẹ̀ sórí òòṣà tiwọn. Ọlọ́run ò nídìí ẹ̀jẹ̀, kò nídìí ẹran. Ìbẹ̀wọ̀n Ọlọ́run tẹ́ ẹ fi pa lòun Ọlọ́run bá nílò. Ẹlẹ́ẹ̀kẹta nínú òye tọ́lọ́run ọba torí ẹ̀ ṣe pípa ẹran ọdún lẹ́tọ̀ọ́ fáwa mùsùlùmí, ìtàn tó dìrọ̀ mọ́ ọdún ni ó fẹ́ kọ́ wa ní sùúrù ṣíṣe, ó sì fẹ́ jẹ́ ká kọ́ báwo lèèyàn ṣe ń mú àṣẹ Ọlọ́run ọba wá. Wa min khilali mumarasatiha, níbi à ń pẹran ọdún lọ́dọọdún lọ́dọọdún lọ́dọọdún, yata'allamul mu'minu ma'ani sabr, mùmíní akọ́hun tá ń pè ní sùúrù, wàrídọ́ àti gbígbà fọlọ́hun, wàhúsínú zanni billahi, àti kí èèyàn máa ní àníyàn dáadáa, kó ní èrò dáadáa, kó dáàbá dáadáa pẹ̀lú Ọlọ́run. Fakullama istahdara sabru Ibrahim wa Ismail alayhi salam, ní gbogbo ìgbà tí Anabi Ibrahim tí ń rí wípé àfi ká ṣe sùúrù, òun àti ọmọ Ismail, Ọlọ́run bá yọ́dún sáwọn méjèèjì, tí wọ́n rí wípé àfi sùúrù, Tí wọ́n sì gbé ọlá fún ká tẹ̀lé tọlọ́hun lórí ká tẹ̀lé ìfẹ́ ẹnu. Ká nífẹ̀ẹ́ sọ́lọ́hun, wọ́n gbé ọlá fún lórí ká nífẹ̀ẹ́ sí ẹ̀mí ara ẹni. Ká nífẹ̀ẹ́ sí àṣẹ Ọlọ́run, ká tẹ̀lé àṣẹ Ọlọ́run, wọ́n gbé ọlá fún ju ká ní ìfẹ́ ọmọ tàbí lọ. Èyí yìí ló hàn ló jẹ́ kí ìfẹsẹ̀rinlẹ̀ ìní àgbàdájú wípé ẹ̀bùn tọ́lọ́wọ́n ọba bá ṣe fún ni a máa dìrọ̀ mọ́ fìtínà, a máa dìrọ̀ mọ́ àdánwò. Kò sì sí ohun tó lè jẹ́ kí Ọlọ́run ọba ó gbé àdánwò kúrò fún yàn tó ju kéèyàn ti sùúrù lọ. Ọmọ téèyàn tọrọ lọ́dọ̀ Ọlọ́run, tọmọ náà wá dàgbà tó dọmọ wúlò, ó dọmọ ránṣẹ́, ó dọmọ ìkúni lọ́wọ́ nídìí iṣẹ́ Ọlọ́run, ó dọmọ ìkúni lọ́wọ́ nídìí iṣẹ́ ara ẹni, kẹ́yìn ó wá ráṣẹ Ọlọ́run látẹnu ohun wípé kẹ́yìn ó dúnbú ọmọ náà, kẹ́yìn ó papò láyé. Láti ibẹ̀ adáti mọ̀ wípé ìkẹ́ Ọlọ́run, ẹ̀bùn Ọlọ́run, oore Ọlọ́run tí ń jọ́mọ, ó so pọ̀ mọ́ àdánwò kíkú ọmọ. Kò wá jẹ́ wípé ọmọ náà ṣàárẹ̀ ni ó fi kú, kìí wá ṣe wípé ọmọ náà ferí gbá ni ó fi kú. Bàbá tó nífẹ̀ẹ́ ọmọ ẹ̀, bàbá tó tọrọ ọmọ tọ́lọ́run fún lọ́mọ náà, tí ń dúpẹ́ lérí ọmọ náà, kó wá jẹ́ òun náà ni ó wá mú ọ̀bẹ ni ó wá dúnbú ọmọ náà. Àdánwò ni. Ọlọ́run pàtàn ìṣẹ̀lẹ̀ yìí fún wa ní Al-Qur'an. Ó ní falamma balaga ma'ahu sa'i, nígbà tí Ismail ó di géńdé, ó di ọmọ apèránṣẹ́, ó di ọmọ àmúròde. Qala ya bunayya, nígbà náà ló wá pe ọmọ náà wípé ọmọ mi, inni ara fil manami an adhbahuk. Mo rí lẹ́nu oorun wípé mò ń dúbù wọ ọmọ mi. Bó bá jẹ́ pé àwọn èèyàn lásán tàìsà nábì lálálàárú ẹ̀, á ní látọwọ́ àṣetánì ló ti wá, kìí ṣe òfin tẹ́yìn gbọ́dọ̀ mú ṣẹ. Ṣùgbọ́n àwọn àlá àwọn ànábì Ọlọ́run, àlá táwọn ànábì Ọlọ́run bá lá òdodo ní ìhun tọ́lọ́run ọba ń fẹ́ kí wọ́n ó ṣe náà ló fi ìríran ẹ̀ hàn wọ́n lẹ́nu àlá. Ó wá ń sọ fọ́mọ ẹ̀, ọmọ tó ti tó rán níṣẹ́, àgbà ọmọ, ó ní mo rí lẹ́nu oorun wípé mò ń dúnbù rẹ ọmọ mi. Fanzuru mọ́zá tàrá, ìhun tí mo rí ni o, kí ni wọ́n náà rí sí i? Qala ya abati fún alma tu Umar, ọmọ rẹ, ọmọ gidi, ọmọ dá bàbá rẹ̀ lóhùn, ó ní rẹ bàbá mi, ifun alma tu Umar, ohun wọn pa ẹ́ láṣẹ, ohun tọ́lọ́wọ́n ọba pa ẹ́ láṣẹ pé kó o ṣe, òun ni ó ṣe o. Satajiduni insha Allahu mina sabirin. Ó bá mi lẹ́ni tí yóò gbà fọlọ́hun. Bó o bá ti fẹ́ ṣe ohun tọ́lọ́hun ọba ní o ṣe nì, ó rí wípé màá jọwọ́ ńlẹ̀, màá ṣe sùúrù, màá nára gba ohun tí Ọlọ́run ọba gbé wá. Àdánwò ni fún mi àti fún wọn náà.
Ismail ò torí ẹ̀ kó sọ bàbá ẹ̀ di ọ̀tá. Ismail ò torí ẹ̀ kó sá fún bàbá ẹ̀ kó kókó ńlé. Ismail ò torí ẹ̀ kó ní kó o tó pa mí, èmi ni màá pa ọ́. Ó ní sàtàjídù ní insha Allahu mina sọ̀bìrín. Ó bá mi ní onísùúrù. Nígbà tí Ibrahim tó ṣe tán láti ṣe ohun tọ́lọ́run ọba ní kó ṣe, tọ́lọ́run wá rí òótọ́ pé áá, ó ti mú àdéhùn tí a ní kó o ṣe, ó ti mú ṣẹ. Ọlọ́run wá fi ẹran tó tóbi, ẹran ńlá, ó fi ṣe pààrọ̀ fún. Báyọ̀ bá padà sínú Al-Qur'an, tó bá wo gbogbo àwọn àlàyé tí ń bẹ láàrin ìfọ̀rọ̀wọ́rọ̀ bàbá àtọmọ, yóò rí wípé àwọn ọ̀nà ìgbàtọ́ ọmọ, ìgbàre ẹ̀mí ọmọ ń bẹ níbi ìtàn Ibrahim àti ìtàn ọmọ ẹ̀ Ismail. Lẹ́yìn tó jẹ́ wípé Ibrahim kò dìde láti mú òfin Ọlọ́run ọba ṣẹ lẹ́ẹ̀kan náà tí Ọlọ́run ọba ní kó pa ọmọ ẹ̀, kó dú ọmọ ẹ̀. Kí ló ṣe? Ihun tọ́lọ́run ọba ní ó ṣe é nì, ó gbé síwájú ẹ̀, ó ní káwọn jọ wò ó. Láti bẹ̀ a rí wípé ó kọ́ àwa òbí lẹ́kọ̀ọ́ àti gba làákàyè ọmọ lórí ohun tí a bá fẹ́ jọ ṣe, ohun tí bàbá fẹ́ ṣe tó dìrọ̀ mọ́ ọmọ. Iṣẹ́ báyìí ni mò ń fẹ́ kó o kọ́, ìlú báyìí ní wù mí kó o lọ, ìrìn báyìí ní wù mí kó o rìn, ìgbésẹ̀ báyìí ní wù mí kó o máa gbé. Nígbà tó sọ, Ọlọ́run sọ pé kó pa ọmọ tó fi hàn látẹnu àlá, ó pọmọ náà wípé ya bunayya inni ara fil manami an azbahuk fanzur maza tara. Mo rí lẹ́nu pé mò ń dúnbú ẹ̀, mò ń fẹ́ kí wọ́n náà wo ohun tí mo rí nì. Kíní yẹn ń kọ́ wa ní ẹ̀kọ́ wípé ká kọ́ àwọn ọmọ wa sí orí ìfọ̀rọ̀wé ọ̀rọ̀, ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀, ká sì jẹ́ kí ìgbé ṣáàjì nǹkan dání, ká jẹ́ kí wọ́n mọ̀ pẹ̀lú wa lórí ohun tá a fẹ́ ṣe, ká sì jẹ́ kí ká gbìn sẹ́mi àwọn ọmọ wa ìtumọ̀ títẹ̀lé ọ̀rọ̀ òbí àti jíjọwọ́ ju sẹ́ńlẹ̀ fún òbí lérí ohun tí òbí bá fẹ́ ṣe, tó bá ti jẹ́ pé ohun tó tẹ̀lé ti tọlọ́hun ni. Bàbá wa al-Imam At-Tabari ó ní kìí ṣe wípé Anabi Ibrahimu ó fẹ́ bá ọmọ ẹ̀ gba ṣáórà lérí ìtẹ̀lé tọlọ́hun, kìí ṣe wípé ó fẹ́ gba kọ̀ǹsẹ́yìn lọ́dọ̀ ọmọ ẹ̀ lórí ohun tọ́lọ́hun ọba ní kó ṣe. Ṣùgbọ́n ohun tí Ànábì Ibrahim fẹ́ kọ́ ọmọ ẹ̀ náà ni wípé àti pinnu lórí ṣíṣe nǹkan, ó fẹ́ kọ́ sérí ìpinnu, àti wípé bàbá fẹ́ sọ̀rọ̀ nípa ìgbésí ayé ọmọ, ohun tá a lè bá ṣe ṣáwúrà lórí ẹ̀ ni. Tó wọ́n gba ṣáwúrà, kò gba ṣáwúrà, yóò ṣe ohun tó fẹ́ ṣe.
Àṣẹ Ọlọ́run ni. Ó fẹ́ kọ́ sórí àti ṣe sùúrù lórí àṣẹ Ọlọ́run. Àdéhùn Ọlọ́run ló dé. Àdéhùn ni fún bàbá tí ń wá ọmọ, tọ́lọ́run wá fún lọ́mọ, tọ́mọ náà wá déèyàn. Àdánwò ni fún ọmọ tó fẹ́ pàdánù ẹ̀mí ẹ̀. Ǹjẹ́ ọmọ yóò lè nára gbà? Náà ni bàbá fi gbé síwájú ẹ̀ gẹ́gẹ́ bí ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yìí, Ọlọ́run ti mọ ibi tó fẹ́ jálẹ̀ sí. Gbogbo ẹ̀ ń lọ lérí àṣẹ Ọlọ́run. Sayyidina Ibrahim ó ṣèyí, kò dìde lẹ́ẹ̀kan náà kó mú àṣẹ Ọlọ́run ọba ṣẹ láì ní jẹ́kọ́mọ rẹ̀ mọ̀, láì ní bá ọmọ ẹ̀ fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ láti gba làákàyè ẹ̀. Ṣùgbọ́n ó gbé síwájú ẹ̀ láti lè fi kọ́ ọmọ náà, láti lè jẹ́ kí wípé mímú àṣẹ Ọlọ́run ọba ṣẹ ó wá pẹ̀lú ìyọ́nú ọmọ náà, ó sì wá pẹ̀lú wípé ọmọ náà jáwọ́ ara ẹ̀ ńlẹ̀. Kìí ṣe wípé kinní yìí yóò wáyé tí ó jẹ́ wípé ó fọ́ sí ọmọ ẹ̀, ó fi agídí mú ọmọ ẹ̀ láti pa, tí àwọn ọ̀tá ẹ̀sìn wọ́n wá mú èyí nì gẹ́gẹ́ bí ọ̀nà àti gbà wọlé sínú Islam. Ó fẹ́ fi kọ́ ọmọ ẹ̀ wípé ẹ̀yàn ń tẹ̀lé àṣẹ òbí ni, ẹ̀yàn ń tẹ̀lé òfin Ọlọ́run ni. Tá a bá bọ́ sí ìkíyà ọmọ tí àṣẹ Ọlọ́run ọba wá wípé kí bàbá ó dúnbú ẹ̀, a rí wípé ọmọ yìí lo ẹ̀kọ́ pẹ̀lú bàbá ẹ̀. Ọmọ yìí sì fi hàn wípé tọlọ́run ọba láṣẹ. Fàlámù yájízà, ọmọ yìí ò faraya ọ̀rọ̀ wípé mo rí lẹ́nu àlá pé mò ń dúnbú ẹ, kò sọ ọmọ yìí di ẹni tí ó sọ bàbá ẹ̀ dọ̀tá. Ṣùgbọ́n gbà tó fẹ́ dé ìsìpadà fún bàbá ẹ̀, ó sọ̀rọ̀ pẹ̀lú bàbá ẹ̀ ní sísọ ẹni tó mọ̀ wípé aláàánú ni bàbá mi, àṣẹ Ọlọ́run ló fẹ́ tẹ̀lé. Ó ní ya abati, ìrẹ bàbá dáadáa, ifun alùmọ̀tòmọ̀rù. Lẹ́yìn ìgbà tó pe bàbá ẹ̀, ó pe gba ọ̀nà tí Lárúbáwá máa ń gbà péyàn pẹ̀lẹ́kọ̀ọ́. Ó wá fi ń hàn wípé ṣeun tọ́lọ́wọ́n ọba ní kó o ṣe, èmi náà ṣe tán láti ṣe sùúrù láti lè fẹsẹ̀ rinlẹ̀ lórí ohun tí Ọlọ́wọ́n ọba ní kó o ṣe. Ó sì wá gbọ́wọ́ Ọlọ́wọ́n ọba síwájú pé pẹ̀lú ògo títọ́ lọ́hùn, pẹ̀lú kòńgẹ́ títọ́ lọ́hùn, mi ò ní yẹ ọmọkọ́mọ látara ìṣẹ̀lẹ̀ yìí. Sàtàjídù ní insha Allahu mina sọ̀bìrín. Ó lo ẹ̀kọ́, ó pa ẹ̀kọ́ papọ̀ mọ́ ìgbàfọ́lọ́hun. Ọlọ́run á sọ fún wa pé falamma asilama watallahu lil jabin. Nígbà tí bàbá àti ọmọ tí wọ́n gbà ọ̀rọ̀ Ọlọ́run, Wọ́n jáwọ́ jùsẹ̀ fọlọ́run wípé tọlọ́run làṣẹ. Wàtálàhù lílẹ̀jẹ̀bí, tó sì fi ipa rẹ̀ lélẹ̀ láti lè ṣe ohun tọ́lọ́run ọba ní ó ṣe. Ìgbà yìí wá dé látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run wá fi ẹran fi parọ̀ wípé ó ní pa eléyìí, ọmọ wúlò leléyìí jẹ́ fún wa, ànábì leléyìí ó padà jẹ́, àrólé leléyìí ó padà jẹ́. Wàfàdẹ̀yìnáhu bizibuhin azim. Ọlọ́run wá rán màláìka wá ní gba ẹran yìí gbé lọ fún Ànábì Ibrahim kó fi ṣe ìpààrọ̀ ọmọ rẹ̀ tó fẹ́ pa. Ẹlẹ́ẹ̀kẹrin nínú táwọn àfáà sọ fún wa pé ń bẹ nínú òye, ń bẹ nínú ẹ̀kọ́, ń bẹ nínú àǹfààní tọ́lọ́hun torí ẹ̀ sọ wípé ẹ pa ẹran léyà. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀ náà ni ṣukirullahi ta'ala ala ni'amil hayati wa sa'ati rizq. Ọlọ́run ọba ń fẹ́ látọ̀dọ̀ wa látara ẹran ọdún tá a fẹ́ pa pé ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. À ń pẹran ọdún, a fi ń dúpẹ́ oore ẹ̀mí, a fi ń dúpẹ́ oore ìgbàláyè tọ́lọ́run ọba ṣe fún wa nínú àrísìkí. Ìkẹ́ tọ́lọ́run ọba ṣe fọ́wọ́ ẹ̀dá ó pọ̀ tí ò ṣe é kà. Èyí tó ṣàgbà ń bẹ̀ náà ni oore ẹ̀mí, oore ẹ̀mí tá à ń ṣe, à ń ṣẹ̀mí. Oore Ọlọ́run ọba gbà wá láyè nínú àrísìkí, à ń rọ́wọ́ mú lẹ́nu bí ò tó tẹnìkan yóò ju tẹnìkan lọ. Oore ni látara pé à ń dú ẹran, a fi dúpẹ́ fọlọ́run. Lọ́lọ́run fi sọ fún wa wípé fàkúlù mi ní ha, nínú ẹran yìí ẹ jẹ ń bẹ̀ nínú ọdún, ẹ jẹ́ kí òun Ọlọ́run ọba ó mọ̀ wípé òun ṣoore fún yín, òun fún yín lówó, òun fún yín ní ẹ̀mí ẹ̀dẹ̀ míì ọdún báyìí láyé, bẹ́ẹ̀ bá pa ẹran náà ẹ jẹ nú ẹ̀. Wà á ti ìmọ̀lọ́kọ́ ní awálmọ̀ tààrà, bẹ́ẹ̀ sì ni ẹ fún àwọn aláìní, àwọn àjọ̀dún ẹ fún wọn, ẹni tí ò lè wá béèrè ẹ̀bùn ẹ̀ràn ránṣẹ́ sí i. Kadhalika sakharnaha lakum la'allakum tashkurun. Báyìí náà ni àwa Ọlọ́run àtẹ àwọn ohun tẹ́ ẹ fẹ́ máa pa yìí, àtẹ̀rọ̀ fún yín, àtẹ lórí ba fún yín, kẹ́ ẹ lè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nínú ẹ̀kọ́ àǹfààní náà ni wípé Ọlọ́run ọba ní ẹ pa ẹran ní tìtorí àti lè so mọ́lẹ̀, àti lè fi rinlẹ̀ pé àṣẹ ọgbọgba la wà, báwa bá ń jẹran nínú ilé wa, ẹ̀yin náà jẹran lọ́dọ̀ yín. Bẹ́yìn náà bá ń dunnú, báwa bá ń dunnú lé wa, ẹ̀yin náà dunnú. Báyìí náà ni Ọlọ́run ní apá ẹran láti lè fi kọ́ wa ní báwo la ṣe ń ní àbójútó, báwo la ṣe ń rẹspẹtẹ́ àkókò. Ohun tá a bá pè ní aago 10, a gbọ́dọ̀ jẹ́ kó jẹ́ aago 10. Èyí tá a bá pè ní aago 9, àwa mùsùlùmí ànétò. Ọlọ́run ní ẹ pa ẹran ní tìtorí àti lè sin wa. Ló fi sọ wípé gbogbo ẹni bá pa ẹran ká tó kírun yídìn kò ní ọdún. Abẹ́ Ọlọ́run, ọdún náà Ọlọ́run jẹ́ ó bá wa dáadáa. Ohun tá a fi pa ẹran ọdún lárísìkí, Ọlọ́run kò ṣe é fún wa. Gbogbo ẹni tí ra tiẹ̀, ohun tí ó jẹ́ ó ta, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí i. Ọlọ́run má pa ẹran náà mọ́ lọ́wọ́.
Gbogbo ẹni tí ò tí ì pa, tí ò tí ì rà, tí ń retí ohun tá a fi rà, Ọlọ́run má ṣe ìránṣẹ́ wa ráyé tóbi tọ́lọ́run. Wa sallallahu wa sallim wa baraka ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam tasliman kathira. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله. الله.